Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun tí ipò Olùbàdàn kan tí yóò sì tún jẹ́ Olùbàdàn 44, 44th Olùbàdàn of Ìbàdàn land, ìyún Kábíyèsí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Kábíyèsí mà ti sọ̀rọ̀ lórí ipò ọba tó kàn báyìí, ìyún ipò Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó kàn. Bẹ́ẹ̀ ló ti ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀ sí lásìkò tó gbọ́ nípa ìpapòdà Ọba Owólabí Ọlákùlẹ́hìn tó jẹ́ Olùbàdàn 43, 43rd Olùbàdàn tó wàjà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sìnkú ẹ̀ ní àìpẹ́ yìí. Kì í ṣe ìròyìn mọ́ yìí pé láìpẹ́ yìí ni Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn 43, the 43rd Olùbàdàn of Ìbàdàn land, Ọba Owólabí Ọlákùlẹ́hìn ní kábíyèsí mà wàjà lásìkò tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ayẹyẹ ọdún kan lórí àlééfà, tó sì tó ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ 90 ọdún, 90 years. Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí kábíyèsí wàjà ní ojú ti yí sí ẹni tó jẹ́ ọ̀tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, nítorí pé ní ilẹ̀ Ìbàdàn òfin ọba jíjẹ tí wọ́n ló rọrùn jù. Kì í ṣe pé wọn yóò dífá tàbí ṣẹ̀ṣẹ̀ máa dúró de gómìnà láti yan ẹni típò ọba kan ó ti mọ rẹ̀ sílẹ̀, nítorí pé wọ́n máa ń tó bí àkàbà ní ọ̀rọ̀ oyè jíjẹ ilẹ̀ Ìbàdàn rí. Ní kété tí Ọba Owólabí Ọlákùlẹ́hìn tí kábíyèsí sì wàjà, òun gan ò ní àwọn èèyàn ti yíjú sí Ládọjà, nítorí pé òun gan ni ipò ọba kan tó wà gẹ́gẹ́ bí igbákejì Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Ṣá o, nínú ọ̀sẹ̀ tí a wà yìí ní Ọba Rashidi Ládọjà ló ṣẹ̀ṣẹ̀ farahàn fáwọn aráàlú, tó sì ń jẹ́ kí àwọn èèyàn rẹpẹtẹ kí wọ́n máa wá kí ńgbà tí wọ́n ti ṣọ̀fọ̀ ìpapòdà Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn tán. Gbàrà tí Ọba Ládọjà tó wọ ìlú Ìbàdàn nínú ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí, ìlú máa gba ilé wọn lọ, ìyún agboolé wọn tó ti bẹ̀rẹ̀ oyè jíjẹ gẹ́gẹ́ bíi mọ́gàjì téèyàn fi ń bẹ̀rẹ̀ oyè láti dé ipò Olúbàdàn, ìyún agboolé wọn tó wà ní Ìsàlẹ̀ Òsì níjọba ìbílẹ̀ Ìbàdàn South West ní ìlú Ìbàdàn. Ládọjà lọ gbàdúrà níbẹ̀. Nígbà tó sì ń sọ̀rọ̀, ó ní kàyéfì ńlá ní ikú ọba ní ìpapòdà Ọba Owólabí Ọlákùlẹ́hìn má jẹ́ fún un. Ó ní ní kété tí wọ́n sọ̀rọ̀ pé kábíyèsí wàjà, ó láyé òun jẹ́ ẹ̀rú bòun gidi, nítorí òun ò tiẹ̀ lérò pé kábíyèsí lè wàjà. Ó ní gbogbo èrò òun ni pé ó kéré jù, ó sì yẹ kí kábíyèsí fẹ́ẹ́ lò tó ọdún 10 lórí àlééfà. Ṣùgbọ́n onígbà tọ́rọ̀ tí wá rí báyìí, kò sí nǹkan tó burú, àsìkò tòun ní ilẹ̀ Ìbàdàn yóò tu àwọn èèyàn lára. Ládọjà tó wá tú àṣírí ńlá wípé ó ṣe pàtàkì fóun láti padà sí agboolé òun, nítorí pé lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún 1993, October 1st, 1993, nígbà tí òun di Jagun Balógun Olúbàdàn tóun fi bẹ̀rẹ̀ oyè Olúbàdàn, ó ní àwọn alágbára Nàìjíríà bíi Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, Olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá tí ó gbáyé mọ̀ sí MKO Abíọ́lá, àti bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóògbé Lámìdí Adédìbú, àwọn náà wà níbi ayẹyẹ ìwúyè òun gẹ́gẹ́ bí Jagun Balógun, tó sì ní ìrìn àjò ọdún 32 náà, 32 years journey, olú ti padà já sáyọ̀, àti pé òun ò tiẹ̀ lérò pé òun lè padà dé ipò Olúbàdàn láyé. Ṣùgbọ́n oníkanwó bí ọba òkè bó ṣe ṣe ọ̀rọ̀ òun tó òun wá padà di ẹni tó ń di Olúbàdàn 44 báyìí. Ṣùgbọ́n Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ó wá ṣe ìlérí fún gbogbo àwọn ọba tó wà lábẹ́ tí wọ́n jẹ́ ìjòyè Olúbàdàn wípé ìjọba tòun o yóò tu gbogbo wọn lára àti gbogbo aráàlú Ìbàdàn, àti pé àwọn yóò jọ máa fọ̀rọ̀ jómi tó rọ̀rọ̀, àwọn yóò sì jọ máa gba ìmọ̀ràn lọ́wọ́ ara wọn. Èèyàn pé kì í ṣe pápàṣẹ wà lòun yóò jẹ́ tàbí òun nìkan lòun yóò máa dá ìgbésẹ̀.